Tó ẹ ò bá yẹ ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yẹ ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ẹ ò bá yẹ ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yẹ ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Kábíyèsí Ọlọ́run, ọba tó ṣẹ̀dá ayé, ayé pẹ̀lú ọ̀run. Ọba múni bàbá bọ̀, àṣeyìn bó ti fẹ́, ajímájẹ bí ìgbé, apàṣẹ ìrọ̀rùn, paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, Allahu Akbar, títóbi fọlọ́run, ọba tí ó lórogún. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run dálẹ̀ ẹlẹ̀ wo, Ọlọ́run dálẹ̀ ẹlẹ̀ wo, lórí ilẹ̀ tó Ọlọ́run dá, ńbẹ̀ láti rómi àwọn odò ńláńlá. Ó dẹ́jà sínú ìbú, ó fò lórí sí àárín wọn kó máa jádarí fáwọn ẹja tó kù pátápátá bó ṣe bó ṣe tán. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run ṣẹ̀dá igbó sórí ilẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ kò sí ó fi kìrún sí lórí kó lè máa jára rí kó ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ó dá yẹn sójú ọ̀run, ó dá yẹn sójú ọ̀run, ó wà bọ̀ kí n so lórí abìyẹ́mọ̀ onígbó ọ̀gán tẹ̀ nítorí ipò kó máa fẹ́ jẹ ojú ọ̀run tẹ̀yẹ̀ ń pò láì bá bá kan rà ọ̀kìn darí àwọn ẹyẹ gẹ́gẹ́ bó ṣe tọ́. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ̀ kà sí ara. Ó dóríṣiríṣi àwọn nǹkan tá lè rí àti nǹkan tá ò rí, ó fi jẹ́rìí agbára mi. Ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ̀ kà sí ara. Ó dóríṣiríṣi àwọn nǹkan tá lè rí àti nǹkan tá ò rí, ó fi jẹ́rìí agbára mi.
Olódùmarè ìbà. Àkọ́kọ́ nínú ohun gbogbo, èyí tó ń mí sókè tí ń mí sílẹ̀ ní asánmọ̀ lórí ilẹ̀. Àbẹ́ ẹ̀ gbọ́ báwọn àgbà ti wí. Wọ́n ní ẹ̀yin alábàáhùn ojú sánmọ̀ ni. Àyà rẹ̀ ilẹ̀ pẹ̀pẹ̀. Ọba mi àkọ́kọ́ ní òfurufú jágàdo. Àágbédé méjì ayé òun ọ̀run. Nígbà tó tún wá dá gbogbo ohun tí ó mọ bẹ láwọn àyè tá a kà kalẹ̀ yìí. Ó ní kí ẹja kó máa bẹ nínú ibú. Àwọn kọ̀ǹkọ̀ kí wọ́n máa bẹ lálẹ́ odò tó ń ẹ̀rọ̀fọ̀. Bó ti dá erin sígbó ló dá erinmi lókun, erin ń fọn nígbó, erin ń fọn lókun. Bó ti dá àfàyàfà sínú igbó lórí ilẹ̀ lẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló dá àfàyàfà sínú omi àbẹ́ẹ̀ méjì ó jómijòkè. Àrà tó wù ú ló fi gbogbo ohun tí ń jẹ̀rìn ẹ̀dá rẹ̀ dá. Ẹ̀rí bó ti dẹ́ja lọ́lá tó, ẹja ó ní ọlá, ṣùgbọ́n gbogbo ọlá ẹja inú omi ló mọ. Bẹ́ja bá ti kúò lónú omi, tómi kúò lára ẹja. Ìwọ̀n àwọn àgbà fi pé omi tán lẹ́yìn ẹja, iná ti dilẹ̀ lẹ́yìn àsunsun jẹnu. Kédùmàrè má jẹ́ omi ó tán lẹ́yìn wa, káráyé mọ̀ pé kò tán di àwa. Ló fà á tí wọ́n fi wí pé omi kì í sú ẹja, ẹja kì í sú omi. Ó ṣèèwọ̀ kómi ó tó pẹja lórí lálẹ́ odò.
Àbẹ́ẹ̀rí bó ti dá ọmọnìyàn lọ́lá tó. Níbi gbogbo láàyè káàyè kò síbi tá a lè wà. Ẹja ò lè bẹ lórí òkè èèpẹ̀. Wọn bíran ekò ló dáa kọ́ tẹnubọyọ̀. Bẹ́ẹ̀ inú ilẹ̀ ní gbé nínú èèpẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé èèpẹ̀ náà sì níyọ̀? Ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn, ẹja ò jẹ̀já. Èèpẹ̀ yàtọ̀ sí èèpẹ̀, èèpẹ̀ ju èèpẹ̀ lọ, èèpẹ̀ gbé èèpẹ̀ mì. Ṣùgbọ́n kò síbi tọ́mọ ẹ̀dá tí ò lè lò sí. Ó dá wa lọ́lá tó pọ̀, ó fi wá dá oríṣiríṣi ara. Bó ṣe inú atẹ́gùn, inú agbede méjì ayé wọn ọ̀run, ọmọnìyàn lè lò síbẹ̀. Àwọn tó bá mọ̀ nípa bá a ti wẹ̀, kódà wọn a tún máa wẹ̀ jẹja lọ. Àwẹ̀ désàlẹ̀ odò tún lọ kankan míì kan ayé míì tẹ́dùmàrè tún gbé kalẹ̀. Ọmọnìyàn ń rinú òṣùpá. Wọ́n ń lọ sínú àwọn ayé míì yàtọ̀ sí ìta wà yìí. Bó ti wá dá wa lọ́lá tó ń kọ́. Bíra rẹ léèrè, ṣé kìí ṣàìmoore ló fi ń san oore Olódùmarè nínú ayé rẹ̀? Ẹ̀ka alẹ́ ò ọmọ aládé gbogbo. Ṣàlàáfíà látúnbà yín lálẹ́ tòní. Ọláyínká ọmọ Akóredé, Mr. Ayédùn Oyinrẹ́ àgbà nínú káṣọ̀rọ̀ kí ni iṣẹ́ ìwádìí lórí ibi ìyanu. Ọláìdé Báyọ̀nlé Ìṣọ̀lá Gideon Victor. Gbogbo àwọn tájọ mú ètò ìtàlẹ̀ tòní wá nù ní Ìfẹ́ Olúwa Àyàndìran Ali ọmọ Akéré Shabadin Adékúnlé Ìṣọ̀lá. Níjẹjọ náà la fẹnu ọ̀rọ̀ jóná lórí Adéwọlé Alápẹ̀rẹ̀.
Rédíò náà ní 32 FM nílùú Ìbàdàn, nílùú Olúyọ̀lé, ọmọ àfi tó ṣèwìn bọ̀. Ọkùnrin ẹ máa gbọ́, obìnrin náà ẹ sì máa gbọ́, ọmọ kékeré ẹ máa gbọ́, gbogbo ẹja máa gbọ́, àríkọ́gbọ́n bẹ níbẹ̀. Àwọn èrò ara ètò tó póríṣiríṣi ń bẹ nínú rédíò tá a wà nínú 32 FM nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà ń fẹ́ níbẹ̀ níbẹ̀ nínú ètò ara náà ni ètò ara lóríṣiríṣi. Ẹ mọ́ ṣe gbàgbé wa, àwa lára ara lónìí wá o. Ọba tó ní wá, ọba tó dá wa sáyé o, kò ní fi wá dára tá a fẹ́ o, yọ̀ọ̀dà kò ní ṣàìdá fún wa o, yọ̀ọ̀dà àṣẹ yọ̀ọ̀dà kò ní ṣàìdára fún wa o, yọ̀ọ̀dà. Ayédùn mọ́ ṣe gbàgbé ibi tó gbé wa o, ayédùn ọmọ ṣe gbàgbé ibi tó mọ́ ṣe gbàgbé ẹrántí ilé o, ayédùn ọmọ ṣe gbàgbé ẹrántí ilé.
Olóye olóye o, torí àti ìrìn àjò lẹ́jọ́ mẹ́sìn.
Wọ́n pé adóró adòró. Alápàǹdẹ̀dẹ̀ nìkan ló kọ́lé tiẹ̀ sódòró. Ó kọ́ ọ sí òdòró dòró kọ̀ọ̀kanlẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀kan ọ̀hún. Adéfóyè Polú. Eléyìí tí bàbá rẹ̀ tó fi sílẹ̀ lọ sáyé nílé jẹ̀lẹ́jẹ̀. Àwọn àgbà kan àgbà kan wọ́n ké sí Oyèpolú pé ó wá wá ṣe bí bàbá rẹ̀ ti ṣe, wá bọ́ sórípò bàbá rẹ̀. Ṣé wọ́n pé bí àwo bá kéré àwo agẹní?
Báwo bá sì dàgbà, àwọn ọmọ gàtẹ́. Àgbà ti kàn án náà nù fẹ́ nílẹ̀ kó wá gàtẹ́ lórúkọ bàbá rẹ̀. Oyèpolú ó fèsì, ó dá wọn lóhùn lóhùn ọmọ àgbà. Ó ní bẹ́pọ̀, iyọ̀, eku, ẹja, ẹyẹ ni wọ́n kọ́kọ́ fi lélẹ̀ òun ọ̀mọ̀mọ̀mọ̀ ó. Ìṣòro ọ̀run, ẹ wá bá mi gbòòrò yìí ṣe ìṣòro ọ̀run. Ọmọdé ilé ìbà, ẹ̀yin àgbààgbà ìbà. Nílà oòrùn, níwọ̀ oòrùn, ẹni ó dúró ìbà ni mo ṣe o. Láríwá ní gúúsù, ẹni ó fàpè tẹ̀dí. Mo ṣe yín pẹ̀lẹ́ lọ́mọdé lágbàlagbà, mo ṣe yín jẹ́jẹ̀jẹ́ torí wọ́n pé ẹ̀já ṣègbà lé jẹ́jẹ̀jẹ́ bí tó kó ògbó bí ògbó ẹnìkan ò lè mọ̀. Ìrìn àjò àrà atalẹ́ tòní ọmọ lágbára pọ̀ o. Òkè Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó ní ìjọba ìbílẹ̀ Ìdànrè. Òkè tí àkọsílẹ̀ sọ wípé ó ga níwọ̀n bàtà 3,000. 666 àtẹ̀gùn sí tẹ́ẹ̀fù lèyìn ó gùn láti ìsàlẹ̀ kó tó bọ́ sínú aginjù yìí gangan níbi tí í ṣe ìlú ìṣẹ̀ǹbáyé lókè Ìdànrè. Ẹ já rojú ọjà kábọ̀, bá a bá padà dé ká mọ̀ wọnú ètò àrà lódìdí fún talẹ́ tòní. Ẹlẹ́mbẹ̀ wo ẹ̀kú kalẹ̀.
Ẹ̀fọ́ kí wọ́n láàgbé. Ẹ̀fọ́ kí wọ́n lóko. Ẹ̀fọ́ kí wọ́n lọ́ọ́.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀ ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ní kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Charles!
Yes, Mommy?
Go and bring two sachets of Hypo bleach for me.
Why two?
Because I'm using one to soak the whites and using one to kill all the germs.
But I can't see any germs here.
They are so tiny you can't see them, but they are there. And that is why I trust only Hypo bleach to kill them all.
Make your white fabrics whiter and your household free of illness-causing germs and viruses with the disinfecting power of Hypo Bleach.
God doesn't find that. When you talk about find out that remedy, they learn for where we dey. Because to find it easy for me. I want that is what we say easy well well for me. Now linking my NIN to my Glo line. Eh, don't tell me, Flo. I feel just vex now pick up my phone. Call use the USSD code by dialing *109* my NIN hash. Or I go just text my NIN to 109. I fit also visit gloworld.com/NIN on top my super fast internet. If I come the area where be say Glo World near me, na just to waka enter. And if you don't forget your NIN, dial *346#, you don get am back. Some people dey, they call dey ask question. We dey come register for NIN. No worry yourself. Just waka enter any nearest Glo World. No let them disconnect you from all the amazing voice and data offers wey dey inside Glo. Linking your NIN dey safe and is 100% free with zero wahala.
Glo, Grandmasters of Data.
Ibi ọkà bá ń gbé lóúnjẹ ọkà bá, ibi àpótí bá wà nídìí wá bá. Bó bá ń bá wọn dásà yìí, ó kàn wá lójú kan lásán bí omi adágún ni. Ẹni ò bá mọ bí ẹgbẹ́ ìgbẹ́ ńlá, ó kàn sáré kú ni. Ìwọ náà jí, má lẹ bọ́dì mọ́lẹ̀. Ovest dé, orísun ajé àwọn tó já sí. Ovest.
Ovest is a government-registered investment platform with big interests in forex, agriculture, transport, real estate, among others.
Bó bá fẹ́ máa kàwó ní àkàkàtàn nírọ̀rùn, tọ Ovest lọ fún àwọn ètò ìdókòwò tí yóò rọ̀ ọ́ lọ́rùn. Wọ́n sáà ti béèrè fún àwọn ètò ìdókòwò tí ó máa pawó wọlé láàrin ọjọ́ 25 sí 30 ọjọ́, tàbí ètò tá a pè ní compound interest package tí yóò máa sun èrè gọbẹ bí omi nàláì nàláì kò já dáná túmọ̀. Béèyàn bá rárá kò lè rò ó tọ̀. Fi owó rẹ ṣòwò kó o rán owó níṣẹ́.
For more inquiries, call 070 3840 6891 or visit on ovest.ng at ovestng across all social media platforms. Ovest is located at number 1 Majaro Street, Ajibade Bus Stop, Mokola, Ibadan.
Ovest, má ronú bíi tálíkà, ṣèbí olówó.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Àrà rèé o, àrà kéńgé.
Ẹ̀kú ìtúgbọ́ ètò àrántẹ̀ wájú láti ìkànnì fẹ̀yìn ẹ̀ 32 FM 94.9 àjàkẹ́rin kòkó ọ̀zùgbẹ́lẹ̀. Ẹ má gbàgbé 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ YouTube wa ó wà ní ṣíṣí bẹ́ẹ̀ tí ń wò yẹn náà ní ẹ máa like, ẹ máa share rẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá wa subscribe pẹ̀lú red button tó indicate subscribe yẹn. Bẹ́ẹ̀ wẹ̀wẹ̀ aago ìfitónilétí yẹn tá a mọ̀ sí notification bell, ẹ click ẹ̀ tó fi jẹ́ pé nígbà gbogbo tá a bá ti wà ní orí àgbàgbé, ẹ lè láǹfààní àti mọ̀ ìfitónilétí òde wá bá yín, ẹ sì lè darapọ̀ mọ́ wa. 32 FM 949 Ìbàdàn. Ẹ má jẹ́ àgbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ Ọláyínká àwọn Akóredé Mr Ayédùn ní àwọn ojúpọ̀ ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo eléyìí tí àtìmọ́mú oríṣiríṣi àwọn ìjábọ̀ iṣẹ́ ìwádìí wa. Àràkéńgé wà ń bẹ̀, Ọláyínká ọmọ Akóredé Mr Ayédùn wà ń bẹ̀, àwọn tí ojúpọ̀ Facebook nìyẹn, Mr Ayédùn 32 FM yẹn ní ti Instagram. Bákan náà Wáwo TV òun náà ní ti YouTube wa, Ọláyínká Akóredé 8 òun náà ní Twitter handle lápá àtibẹ̀. Àmọ́ ní ìkànnì adẹ́rìnpòṣónú, kọ́kọ́rọ́ kan náà ló ṣí gbogbo ilẹ̀kùn, 32 FM 949 Ìbàdàn, gbogbo tí ń jẹ́ ojúpọ̀ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ pátá lórí ẹ̀rọ ayélujára, àpapẹ̀ náà ni ẹ fi já síbẹ̀ tẹ́ sì fi kàn sí wa. Òkè Ìdànrè ní ìjọba àbílẹ̀ Ìdànrè ní ìpínlẹ̀ Ondo, ìbí bá wà lálẹ́ bá wọlé, bá a bá àárín ìgboro Ondo wọlé, bẹ́ẹ̀ wẹ̀wẹ̀ bá a sì bá ìlú Àkúrẹ́ wọlé. Kò síbi tá a bá wọlé tá a bá wọlé, bí ìgbà bá pé ọ̀nà tó lọ sí apá àtibẹ̀ ń bẹ láàrin méjì Ondo àti ìlú Àkúrẹ́ gangan fúnra rẹ̀ tí ṣolúùlú ìpínlẹ̀ Ondo. Kí ni tí ó ṣe pàtàkì tó ṣe ìmọ̀ tó ṣàrà tá a pè àtòrí ẹ̀ di gbádàgbọ̀n yìí pé ìyẹn ní ọ̀nà tó jìn tùnùtùnù iná ló wá kàn? Bàbá sì rí irú ìrìn àjò bẹ́ẹ̀, ìrìn àjò ọjọ́ 2 ni, pàápàá jùlọ ẹ̀yìn bẹ́yìn ò bá ti dá ní nǹkan ìrìnsẹ̀ tiẹ̀ tí ó gbé sọ́nà kíṣẹ́ ó lè rọrùn, kéèyàn ó lè dé gbogbo ibi tó yẹ kó dé. Inú kéèyàn ó ti lọ àlọ́lẹ̀ kó jẹ́ pé lóòrọ̀ kùtù àì fòjàrí bílẹ̀ bá ti mọ́ ni ó ti débi tí ń lọ gangan. Ó máa ń jẹ́ kíṣẹ́ ó rọrùn, pàápàá jùlọ àwọn tí ó múyàn gun orí òkè ńgbà pé àtẹ̀gùn tá a kọ́kọ́ gùn 650 ni.
Ẹ dákun, ṣé bóòrùn bá ti mú tààrà ti làágùn, ṣe mọ̀ wípé wọ́n lè mọ sọ fún yàn pé kéèyàn padà wá lọ́la àbí kó jẹ́ kí ọjọ́ rọ̀ kó dìrọ̀lẹ́, torí àti mọ́ múyàn gòkè ní inú oòrùn gangan. Díre tó fi jẹ́ pé ó kọ̀la láti dé sílùú Oǹdó ní kùtùkùtù àì àló akíbórú àti bọ́ sójú ọ̀nà Ìdànrè gangan fúnra rẹ̀. Gbàgbà rẹ̀ aago 7 ilẹ̀ mọ́ tán dáadáa, 7:30 àti wọ̀lú Ìdànrè, tá a sì lọ tààrà sí ibùdó ògbafẹ́, orí wọn ti sọ di ibùdó ògbafẹ́ ibi tí àwọn arìnrìn-àjò afẹ́ tí wọ́n ń ṣàbẹ̀wò sí nígbà gbogbo tẹ́sẹ̀ kì í dá ń bẹ̀. Òun náà ni Ìdànrè Tourist Center ní gẹ́gẹ́ bí àwọn ilé ìbò bí wọ́n ti máa ń wí. Kẹ́mo tí ń bọ̀rọ̀ ń bọ̀ pé kí làwọn tá a gbọ́ nípa orí òkè gan-an tá a fi pé ẹ̀jẹ̀ á dọ̀hún ká fìdí èyí tí ṣòótọ́ àtòdodo bẹ̀ múlẹ̀ ká sì mú ròyìn wá. Ìwọ̀nba rìn bí ìṣẹ́jú 3, 4 sí 5 tá a kọ́kọ́ rìn látẹnu ọ̀nà àbáwọlé ẹnu ìloro kó tó di wípé a wà bọ́ síbi tá a ti bọ́ sójú ọ̀nà rìn gangan. Níbi ẹnu kó tó di pa gbẹ́sẹ̀ lé àtẹ̀gùn sítẹ̀ẹ̀fù àkọ́kọ́, igi kan ń bẹ ń bẹ̀ tí wọ́n ń pè ní ìdí ìyá. Ọ̀kan pàtàkì nínú ìrìn àjò tó gbọ́n ni ní owó gbọ́n ni lásìkò tó náni ní wàhálà díẹ̀, òrìnrìn àjò òkè Ìdànrè jẹ́. A rìn títí títí tí wọ́n mú mi dé àwọn ibì kan. Àṣé lóòótọ́ ni pé bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ọ̀bá. Sì ní bàgbàlagbà bá débi ẹ̀rù, yóò rú láyà sókè. Wọ́n mú mi wọ àwọn ibì kan, pàápàá jùlọ ńgbà tá a dé ààfin ìṣẹ̀ǹbáyé nínú aginjù Òkè Ìdànrè. Tí wọ́n mú mi wọnú ààfin ìṣẹ̀ǹbáyé tá a dédìí àwọn òòṣà kọ̀ọ̀kan tí wọ́n sàmì wọn síbẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Lórí bẹ̀rẹ̀ sí ní dìde jàǹyìn. Ṣe mọ̀ pé bí ò bá ní téèyàn ń wá ká náà, béèyàn bá dé, bóyá yàtọ̀ sí pé bóyá a bá bá ìrìn àjò gígun àkàsọ̀ àti àtẹ̀gùn yìí débì kan tá a gun 260, six 650, ẹ má bínú oje, 666, 666 staircase. A lè ń wò pé Ọlọ́run tiẹ̀ ní mọ̀ báyìí lọ, sẹ́mi ó sì lè gun eléyìí báyìí. Bá a bá bẹ̀rẹ̀ sí ní lo fọ́nrán, ẹ gbọ́ ohun alátọ̀nà mi àgbẹ́gilére bí wọ́n ti ń mí gúlegúle, ẹ ti mọ̀ pé àyédùn ti fi nǹkan sí bàbá yìí. Ó ti kó bàbá bàbá sí wàhálà, àwọn tó tún ti mọ́ láàánú. Bá a ti ń wò wípé 260, 666 yìí ní àtẹ̀gùn yìí ní sítẹ̀ẹ̀fù yìí, àwọn ọmọ ìlú yìí wọ́n mọ̀ gùn ṣeré ni. Kódà ńgbà ìwádìí sọ fún wa pé lásìkò gómìnà tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Mímíkò ìrókò kákáká ẹ̀bìtì kákáká, tó jẹ́ pé òun náà ló ṣe àtẹ̀gùn yìí. Ẹ mọ̀ wò pé bò ni wọ́n wá ti ń gùn ké tẹ́lẹ̀, à ń bọ̀ ń bẹ̀ nínú àwọn tó ṣàrà Tá a wá lọ sí orí òkè Ìdànrè nù. Ẹ má gbàgbé pé nǹkan ẹyọ kan ní máa ń lé àwọn bàbá wa dórí òkè o. Ogun ni. Nígbà táwọn ọmọ aládé tí wọ́n sì ń kọjú ogun síra wọn. Nítorí àáṣòwò ẹrú, nítorí àáfagbára ẹni hàn, nítorí àágbalẹ̀ síwájú sí i. Tá a jẹ́ kọ́wọ́jà wa ó wà níbi tó jìnnà àti níbi tó súnmọ́. Nínú díẹ̀ nú àwọn tí máa ń fa ogun àbí àádórípò ọba, nínú tí máa ń fa ogun, tí máa ń fa wàhálà nígbà náà lọ́hùn-ún. Ara ń tó sọ àwọn òkè nílẹ̀ Yorùbá di pàtàkì nù, torí pé òun lOlódùmarè fi ṣe ibi ìsádi, Olódùmarè fi ṣe gbanigbani fún àwọn bàbá wa ńgbà náà lọ́hùn-ún. Kò rọrùn láti dìgbòlu ẹni tí ń bẹ lókè. Kẹ́ ẹ̀ tó gùnkè, wọ́n ti fi nǹkan ṣe yín. Bẹ́ẹ̀ bá sì ń tafà, bẹ́ẹ̀ yìnbọn sókè, kó tó dókè gan yóò ti rẹ̀ ẹ́. Ṣùgbọ́n ẹni bá ń tafà bí yìnbọn sílẹ̀, sòòsé ni yóò máa já lọ ní agbára yóò tún máa pọ̀ sí ni. Àwọn àǹfààní tí òkè máa ń fún àwọn tí wọ́n bá rí òkè fi ṣe bí ìsádi. Yíyí òkúta lu àwọn ọ̀tá ń kọ́. Tòní olónìí bẹ́ẹ̀ bá dé Ìgbẹ́tì, ọlọ́yẹ̀mọyin, bẹ́ẹ̀ bá dókè àmọ̀ pò bàbá ń gùn lọ àwọn àbágòkè á rí àwọn ibì kan. Ẹ rò pé wọ́n fi sẹ́mẹ́ǹtì wọ́n fi ré àwọn àpáta àti àwọn òkúta yẹn síbẹ̀ ni. Rárá o, àwọn bàbá wọn nígbà láéláé ni wọ́n ti tò àwọn òkúta yìí. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n máa ń dọ̀bálẹ̀ ẹ́ sí tí wọ́n fi máa fi nǹkan ṣàwọn ọ̀tá. Bó ti pọ̀ lọ́jà ránu bá a dókè o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n ti mọ rírì mọ pàtàkì lílo àwọn òkè yìí láti gbàrà wọ́n lẹ̀ lọ́wọ́ ọ̀tá. Òkè Adó Àwáyè ńkọ́? Bókè ibà tí wàá pò ga tó tí wọ́n ṣe àtẹ̀gùn tá a mú kàlé ní èjì tó jẹ́ 666. Agùn o, bàbá wa gùn tán, ìrìn àjò tó ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ nínú igbó yìí gangan, tá a sì máa kan àwọn àyè kankan, àyè kọ̀ọ̀kan tí gbogbo wọn tó sì ní ìtumọ̀. Èèmọ̀ tí ń bẹ lókè Ìdànrè náà ni wípé gbogbo ohun tí ó fi hàn tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn kan ti lo ayé rí ń bí kí wọ́n tó wá sọ̀kalẹ̀ látòrí òkè yìí, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ dòní. Ẹni ìṣáwó mò ń bọ̀, ẹ̀já àròjù ọjà kábọ̀. Ẹ kú mọ̀ pé òun ò ní mùmúkùmúlẹ̀ fún yín. Ire ni tó fi òdodo àti ojúlówó iṣẹ́ ìwádìí tó fi ṣe ọ̀pákùtẹ̀lẹ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn, ẹ kú kàlẹ̀ o. Gbọ́rọ̀ ta lọ iṣẹ́ ìwádìí ó dùn sí mi sáré sọ̀rọ̀ mi bóòlù ó ṣe wá rí fa.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra Plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Wọ́n á wo mo wò pé báwo la lè ṣe gun mi.
Ìtẹ̀síwájú nínú ìmọ̀ ló ń gbéni dókè téńté láwùjọ. Federal Cooperative College Ìbàdàn ti tẹ́ pẹpẹ ẹ̀kọ́ fún olúkúlùkù láti wá gba tiẹ̀. Ó ti pẹ́ tá a ti ṣàgbékalẹ̀ ilé ẹ̀kọ́ Federal Cooperative College tí àwọn akẹ́kọ̀ọ́ ibẹ̀ Sì ń ṣe dáadáa. Bí ìpele ẹ̀kọ́ diploma ṣe wà ní national diploma àti higher national diploma ń bẹ nínú àwọn ẹ̀kọ́ bíi cooperative economics and management, business administration, accounting, marketing, computer science àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó o bá sáà ti ní credit 5 nínú English, maths, biology tàbí agric science àti àwọn iṣẹ́ méjì míì, ó kéré tán two sitting nínú ìdánwò WAEC, GCE, NECO tàbí NABTEB, á jẹ́ wípé ó ti pérégedé láti ní admission sí Federal Cooperative College Ìbàdàn nìyẹn. Ètò ìgbaniwọlé sí full time àti part time lọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ sáà ti tètè lọ gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Federal Cooperative College lẹ́gbẹ̀ẹ́ Fanmic, Ẹlẹ́yẹlé, Ìbàdàn, 08038319232 tàbí 07038853407. Federal Cooperative College Ìbàdàn, ìgbésókè nínú ìmọ̀ ìwé.
Bẹ́ẹ̀yàn bá nígbà okòwò kan, bí ẹni kó gbogbo ẹyin rẹ̀ sínú àgọ́ adìẹ kan ni láti wá ṣẹ́gi ọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yà àfọwọ́pẹ́ náà owó pẹ̀lú UFirst Global Investment Limited, iléeṣẹ́ àdójútòfò tí ń bá ní pilẹ̀ ọ̀la pẹ̀lú oríṣiríṣi ọ̀nà ìrọ̀rùn tí ò ní fọni níkun bíi discipline and target savings and investment tó dàbí àjẹsẹ́kù fi díẹ̀ pamọ́, children education savings èyí tó fini lọ́kànbalẹ̀ lórí ẹ̀kọ́ àwọn ọmọ wa lọ́jọ́ iwájú, tó fi mọ́ fixed deposit, ìyẹn pípọ̀n mílẹ̀ dòǹgbẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyíkéyìí tẹ́ bá yàn láàyò, omi sẹ́lẹ̀rú ni tí ó padà di alágbálúgbú lẹ́yìn wá ọ̀la. Ẹ wá lè wọlé sórí àwọn pèpele UFirst Global Investment bíi easy access, children education àti fixed deposit wọ̀nyí. Ó kéré tán láàrin oṣù 12 tí í ṣe ọdún kan tàbí ó pẹ́ jù ọdún 9 sọ́dún 18. Láfilẹ̀ kàn sí wọn lórí ayélujára: Instagram @u_first, Facebook @UGlobalinvestmentLimited tàbí Twitter @ufirst_limited, website ufirstglobal.com. Ẹ̀rẹ̀ lè yọjú sí ọ́fíìsì UFirst ní nọ́mbà 22, third floor, National Building, lẹ́yìn Fẹ́mi Johnson, Òkè Bọ́lá, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08150357844. UFirst, ìwọ làkọ́kọ́.
God doesn't find that. When they talk about find out that remedy, they learn for where we dey. Because to find it easy for me. I want that is what we say easy well well for me. Now linking my NIN to my Glo line. Don't tell me blow. I feel just first I pick up my phone. Call use the USSD code by dialing *109* my NIN hash. Or quickly, I go just text my NIN to 109. I fit also visit gloworld.com/NIN on top my super fast internet. If I come the area where we say Glo World near me, I just waka enter. And if you don't forget your NIN, dial *346#, you don't get your back. Some people there, they call the ask question. We don't call register for NIN. Don't worry yourself. Just waka enter any nearest Glo World. No let them disconnect you from all the amazing voice and data offers.
Mo rẹ̀ gba voice
Linking your NIN dey safe and it's 100% free with zero wahala.
Mo gba voice wọn lẹ̀. Bọ̀ mo rẹ̀ lórí ọ̀fẹ́ àṣírí kábíyèsí náà.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM. 32 FM 94.9.
Iṣẹ́ pọ̀ ń bẹ̀.
Àrà rèé o, àrà kéńgé.
Ó ti ṣèwádìí, ó ti já mọ̀.
Ẹ mo ti ṣèwádìí, mo dẹ̀ ti mọ̀, máa sọ fún yín tá a bá ṣe náà.
Ẹ ní kankan lù ú kò sára ń bẹ.
Bàtà rẹ̀.
Ẹ̀kú etí gbọ́ ètò àrántẹ̀ iwájú láti ìkànnì ìfẹ̀yìn ẹ̀ 32 FM 94.9, àjàkẹ́rin Cocoa House Dùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ibi àbábàgùngìn là á bá sọ̀kalẹ̀, àfẹn tí ó bá lo ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ tí ó gbé fò kúrò lórí igi ló tún kù. Bàbá ti wá pé a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí gẹ́gẹ́ bí mo ti wí ṣáájú lẹ́ẹ̀kan. Ibì kan ń bẹ tí wọ́n ń pè ní ibùdó ìsinmi Ọwá. Ibùdó ìsinmi Ọwá yìí, òun náà ni ibùdó ìsinmi àkọ́kọ́ tí wọ́n pa tí bàbá sí pé à kẹ́ tó máa gòkè lọ o, bóyá ẹ fẹ́ sinmi ẹ àbí ẹ fẹ́ ṣe nǹkan kankan, ẹ̀yin ẹ fẹ́ jòkóó, ẹ fẹ́ dànkáyà, ẹ fẹ́ ṣe fàájì, ẹ fẹ́ ibùdó. Wọ́n ṣe ibùdó ìsinmi àkọ́kọ́, wọ́n pè ní ibùdó ìsinmi Ọwá. Kódà ẹ̀yìn nínú àwọn ọdún tí wọ́n máa ṣe lásìkò mímíkò ń gbà náà, ó ní èyí tí wọ́n fi máa ń tí wọ́n ní kí wọ́n sáré gun òkè yìí, bó ti jẹ́ 660 yìí, wọ́n sáré gùn, wọ́n sáré sọ̀kalẹ̀ bá òkè ńlá mọ́ fún wọn. Ibi ibùdó tá a sọ yìí náà ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀. Ibi tá a wá pè ní Ibùdó ìsinmi Ọwá yìí tó jẹ́ ibùdó ìsinmi àkọ́kọ́ ká tó di pé a bẹ̀rẹ̀ àmúrin àjò. Ó lágbára, k'Èdùmàrè ó pín àlérè àṣeyọrí àti ìbùkún tó pọ̀. Ìdí igi kan ń bẹ síbẹ̀ tí wọ́n ń pè ní ìdí ìyá. Igi yìí bẹ́ẹ̀ bá ti ń wò lọ́ọ̀kan, ẹrù kó lanú lẹ̀ ó fẹ́ gbé yín mì ni bí abẹ́ rẹ̀ bó ti ṣe ràkàtà tó fẹ̀nu. Ẹ fọkàn balẹ̀, gbogbo àwọn àwòrán náà lápadà mú wá ní kó tó di ọjọ́ 8 káfí tó gbogbo àwọn ojúpọ̀ wa eléyìí tẹ́ ti láǹfààní àti rí àwòrán igi yìí ni. Kódà àfihàn àtẹ̀gùn yìí tẹ́yìn náà wò lọ bó ti gùn lọ, ẹ fi wò wípé bí wọ́n ti ròyìn ẹ̀ náà ló wí, àtàwọn nǹkan míì, àwọn nǹkan míì tá a bá mẹ́nubà tá a láǹfààní láti mú àwòrán rẹ̀ wá àti bí nǹkan ṣe lọ. Ìdí ìyá yìí, ọ̀kan nínú ìlú tí mo tún gbèdí fún, tí mo fìrùyọ̀ wọ́n nípa pé àá ṣèṣẹ̀ṣe, àá ṣe ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀, òun náà ni Ìdànrè wà o. Torí pé ó ní àwọn àsìkò látìgbàdégbà tí wọ́n fi ń bọ òòṣà kọ̀ọ̀kan, mọ́lẹ̀ làwọn tiẹ̀ máa ń pè wọ́n, tí wọ́n sì ní àwọn àwòrò fún irúnmọlẹ̀ kọ̀ọ̀kan. Nínú àwọn ọdún ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní Ìdànrè, òun náà ni ọdún Orósùn. Àsìkò ọdún Orósùn yìí gan-an ló ní ètùtù kan tí wọ́n máa ń ṣe nídìí ìyá, ìyẹn igi tá à ń sọ pé ń bẹ lápá kan bí ọwọ́ ọ̀tún báyìí ló wà kó tó di pé á bẹ̀rẹ̀ sí lọ́ mọ́ mú orí òkè yìí gùn. Ìdí ìyá ni wọ́n ń pe igi yìí, Orósùn ni wọ́n sì ń pe ọdún tí wọ́n ń ṣe ń bẹ̀ tí máa ń mú wọn lọ́ọ́ ṣe ètùtù. Àwọn tí wọ́n jẹ́ àwòrò rẹ̀ wọ́n bẹ́ igi dání ní ìrètí àti ìgbàgbọ́ wípé ohun tí àwọn lọ ṣe nídìí ìyá yìí òun náà ni ètùtù wípé láti ti ibi dànù. Ó ti ní nǹkan kan tí wọ́n ó ti fi ṣàmì ohun tí wọ́n fi ṣètùtù yìí, tí wọ́n wà máa fi igi yìí tí wọ́n fi máa tì í ní ìgbàgbọ́ wípé gbogbo ohun tí ń jẹ́ ibi lọ́dún tuntun táwọn fẹ́ mú làwọn ti tì dànù. Ìwádìí sì jóyè wá wípé yàtọ̀ sí eléyìí, ẹnikẹ́ni tó bá ń gbèrò láti ṣebi nínú ìlú náà, èyí máa ń jẹ́ kíbi ó padà sórí wọn tí wọn ò ní rí iṣẹ́ ibi wọn ṣe, tẹ́pórí wọn náà ni ó padà sí. Ẹ ṣèyún lẹ́nì gègé àti tákàdá yín kọ́, bó o ní fọ́nrán káàǹkán lẹ́yìn, ṣé wọ́n ń ríṣẹ́ ṣe? Ṣé kìí ṣe pé ẹ̀ ń dá nìkan gbọ́ àbẹ́ ẹ̀ ń dá nìkan wò mí láwọn ojúpọ̀ ayélujára tí ń bẹ ń ṣíṣí? Ẹ gbìyànjú bẹ́ẹ̀ lè pè èèyàn méjì mẹ́ta bó tiẹ̀ ṣe nìkan. Bẹ́ẹ̀ bá wá lè pè èèyàn, ó ti rọrùn. Bẹ́ẹ̀ tí ń wọ́n ẹ̀ náà ni ẹ máa bá wa ṣíà rẹ̀. Yóò lè ṣàǹfààní fún àwọn èèyàn míì náà. Ẹ bá ń ké sálára ké sájèrò. Ẹ mọ́ ọjà àròkò ń délé ọwọ́ àràǹgún àga, ẹ jẹ́ wọ́n mọ̀ wípé àrà ń bẹ lórí àtẹ́gùn lásìkò tá a wà yìí. Gbẹ̀ngà Àjànàkú Atom Ọba Go Ibrahim, bó o ní ẹ̀yin ń fẹ́rí àǹtí, Ọlọ́run ṣàánú yín o. Ọ̀ṣọ́kùnmọ́yà Adéọlá Elizabeth Hasan Ìdòwú Bàtúndé Ibrahim Ibrokozin Adéjùmọ̀, bó o ní tàló, ṣé wọ́n ti yí sí lockdown ẹlẹ́ẹ̀kẹta, wọ́n mọ́ gbèrò ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n dákun kọ́lọ́hún bára palẹ̀ gbogbo orí tìrìtì mọ́ lágbàáyé. Bàbá wa ti kú ò níbi igi ìdí ìyá tá a kú ò ní ibùdó ìsinmi àkọ́kọ́ yìí tí ṣe ibùdó ìsinmi Ọwá. Ẹ̀já mọ́ gòkè lọ, ẹgbẹ́sẹ̀ lé àá para ò lè já mọ́ yín lẹ́sẹ̀, àjà ò lè jin, ẹgbẹ́sẹ̀ lé ẹja nìṣó ká mọ̀ ká lọ́kọ̀ọ̀kan èjèèjì títí. Àmọ́ ká tó dókè ńkọ́, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ń bẹ tá a pàdé lójú ọ̀nà. Ẹni ìṣáwò Nínú tá a kò lójú ọ̀nà, òun náà ni ibùdó Dágunró. Àyè kan ń bẹ tí wọ́n pè ní Dágunró, dá ogun dúró ni wọ́n ń pè é. Kọ́dà bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ ti rí atọ́nà pátákó tí ń ṣàpèjúwe. Ọlọ́mọsáyé wa bí ayé signboard ń júwe ọ̀nà fún gbogbo èèyàn, kò sì kúrò lójú kan. Ẹ dákun sí ọmọ ibi tí ń lọ ni òfin kúrò lójú kan. A ti rí pátákó yìí tí wọ́n kọ síbẹ̀ yìí pé ibùdó Dágúndúró. Nínú ààyè tó ṣe pàtàkì nínú ìrìn àjò pé à ń lọ sí òkè Ìdànrè gángan, a fẹ́ lọ mọ àwọn nǹkan tí ń bẹ lókè. Kí ni ìwádìí sọ fún wa nípa ibùdó Dágúndúró? Èyí ṣe tí wọ́n ń pè bẹ̀ ní ibùdó Dágúndúró. Ẹ máa kọ́lẹ̀ o, ẹ lè béèrè pé bá a pèdè àṣà ibi ẹ sọ, ẹ mẹ́nu bà nǹkan kan tẹ́ ẹ̀ tí ṣàlàyé rẹ o, àbí tẹ́ ẹ̀ tí mú fọ́nrán rẹ̀ wá. Ẹ máa kọ́ o. Ó di méjì tí mo ti sọ̀rọ̀ ń pa rẹ̀ báyìí o. Mo ti ṣàlàyé ti ìdí ìyá àti ibùdó ìsinmi àkọ́kọ́, ẹ má bi mí léèrè yùn. Mo ti ṣàlàyé ti 606 àtẹ̀gùn tá a gùn ká tó dórí òkè pátápátá, ká tó wá bẹ̀rẹ̀ tún náà rìnrìn àjò pé àyà sọ́tún, àyà sósì, àdégbá, àádáwò. Bàbá kò ní ibùdó Dágunró, àtúnkan ibùdó míì téèyàn tó ti lè sinmi. Àmókè lọ díẹ̀díẹ̀ nu. Àwọn náà ti mọ̀ pé ní àjò wọn ò kéré, ló fi jẹ́ pé ẹ̀ bá ti gun àtẹ̀gùn súkẹ́súkẹ́súkẹ́, ibi tẹ́ ti sinmi, tẹ́ ti jókòó ìbẹ̀ǹbẹ̀. Ọkùnrin ni wọ́n ń pè ládàá. Òkúta Ùlàràn nínú àwọn tá a mẹ́nubà nínú ìrìn àjò òkè Ìdànrè nù. Ùlàràn ẹ̀ka èdè ní nǹkan tó là tó sì ràn, tó jẹ́ pé kì í ṣe pá ṣẹ̀ṣẹ̀ mọ́ wá káàkiri. Kédùmàrè ó ṣe ògo wa lógo Ùlàràn, tí èyí ṣògo kọ̀rọ̀ tí ó hàn sáráyé tí gbogbo ayé ó sì rí. Àrókùnso, àrókùnso, ìyẹn ni ọgbọ́n lift àwọn baba ńlá wa nù tí wọ́n fi ń gùn òkè tí wọ́n padà sí àtẹ̀gùn sí tó jẹ́ 606. Àrókùnso, okùn ọ̀wàwà táwọn baba wa wọ gbó bẹ́ pẹ̀lú àwọn ètò kan ètò kan tí wọ́n parí sára rẹ̀ lóhùn fẹ̀, tó jẹ́ pé àfàìsomókùn yín làfàìdókè, àfàìsomókùn yín làfàìdélẹ̀ nígbà tí ò tíì sí àtẹ̀gùn. Omi apàrà ńkọ́ ń bẹ lójú ọ̀nà, bàbá tiẹ̀ ti gòkè tán nù. Ilé kan náà ń bẹ tó jẹ́ bíi ilé ìgbàlódé lórí òkè náà ni àwọn ìbò ni wọ́n kọ́ bẹ̀. Ibẹ̀ ni wọ́n mọ́ farasin kò sí ibi ọba ti wá. Àwọn arìnrìn-àjò afẹ́ àti àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n kọ́. Ibì kan bẹ tí wọ́n ń pè ní ẹsẹ̀ ògbèjì, láì ṣe òmùgọ̀ ewúrẹ́ méjì tí wọ́n fẹ́ kọjá lórí fíríìgì lórí afárá tí ò gba ẹni méjì lẹ́ẹ̀kan náà. Èèyàn méjì ò lè kọjá níbi tá a pè ní ẹsẹ̀ ògbèjì yìí. Ẹ dùn ún fúnra yín, bí bẹ́ẹ̀ kọ́ ó di jùà láíláí nù. Aginjù tó yà sáàfin ìṣẹ̀ǹbáyé, inú gbó ni tẹ́ fi dá ààfin ìṣẹ̀ǹbáyé, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbabẹ̀ ọ̀nà míì wà tẹ́tọ̀ tẹ́tọ̀ nínú igbó náà ni ó, ṣùgbọ́n ìlú ń bẹ nínú igbó. Ìlú ìṣẹ̀ǹbáyé lókè Ìdànrè ńkọ́, ọjà ń bẹ ń bẹ, wọn ò ná mọ́ o, ṣùgbọ́n àfihàn pé ibi nígbà láíláí ibi tí wọ́n ti nájà ní nígbè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn nǹkan wọ̀nyí lábẹ̀rẹ̀ sí ní máa tú lọ́kọ̀ọ̀kan èjèèjì ní ọjọ́ 8, torí pé àkókò wa ó ti pé, ó ti tó, ó ti lọ. N ò lọ́rùn gbèsè. Ali dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbọ́ àwọn darapọ̀ mọ́ alálẹ̀ tòní ká máa lọ.
Kì í dùn kó pọ̀ sí ń bá ìlọ̀bì ògì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ètò Àrà èyí tó ń dé sétí gbọ̀nyín lórí ìkànnì 32 FM 94.9, Àjàkẹrin Cocoa House nílẹ̀ Ìbàdàn fún dídarapọ̀ mọ́ wa lálẹ́ tòní. Mò ń ṣe ládùúrà wípé aburú kéré ó tóbi kò ní jálùwà láṣẹ Èdùmàrè títí ọjọ́ 8 tá tún fi pàdé lórí ètò Àrà. Ali ọmọ Akérèdé Classic Malam ló kọ́ tèmi ń jẹun àdúpọ̀ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa.
Kádírì Ọláníyì ẹ̀yìn adé, ẹ máa ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ abẹ́ tí ṣílàdúrà fún àlàwà náà ń ṣàmì. Owó labẹ́ àbáàsì ọmọ ìyá mi bó ni sáàfẹ́ àní o. Orúkọ Ládé Báyọ̀lé àti gbogbo àwọn tá a jọ mú ètò Àrà àtàlẹ́ ètò ní wá. Àti kó àti dì í ní ọ̀bára, ti dì í ní àga ọ̀gá àgádá, àmọ́ tù ní ọ̀bára ní ọjọ́ 8 láṣẹ Èdùmàrè. Ọláyínká ọmọ Akóredé, Mr Ayédùn eré àgbà nínú káṣọ̀ nìkan iṣẹ́ ìwádìí lórí ibi ìyanu. Ó dàárọ̀ ọ̀rọ̀ àìlásùn.